Lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Túsìdeè ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún yìí, the 8th of April 2025, òun ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ Kẹta ni ló máa ṣàbẹ̀wò sí ilé Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Owóadé, Ọ̀wọ́adé àkọ́kọ́, ní ilé ẹ̀ ní ìlú Ọ̀yọ́, Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, tó sì jẹ́ wípé níṣẹ́ ni àwọn bàbá méjèèjì ẹni wọ́n jọ jíròrò fún bíi wákàtí kan, tó sì jọ sọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Ẹ rántí wípé látìgbà tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti kéde kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, inú ọ̀sẹ̀ tó kọjá yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé, èyí tí í ṣe ọjọ́ karùn-ún oṣù kẹrin ọdún tá a wà yìí, the 5th of April 2025, ìní wọ́n tó ṣayẹyẹ ìwúyè ní ìlú Ọ̀yọ́, níbi tí àwọn èèyàn ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà tó ti péjú pésẹ̀ láti wá wo Aláàfin Ọ̀yọ́ bá ṣe ń gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún un. Ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́yìn ọjọ́ mẹ́ta ayẹyẹ náà, ìní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, tí ìlú ẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sí ìlú Ọ̀yọ́, ló máa gbéra kúrò ní ìlú Ògbómọ̀ṣọ́ tó sì gba ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà lọ láti lọ́ọ́ ṣe kábíyèsí àti kẹbàkẹ́pẹ́ ò sí Aláàfin Ọ̀yọ́ tuntun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí wípé àwọn méjèèjì wọ́n jọ sọ̀rọ̀ ìlú àwọn méjèèjì, bí wọn yóò ṣe mú ìdàgbàsókè bá ìlú Ọ̀yọ́ àti ìlú Ògbómọ̀ṣọ́, a gbọ́ pé Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ Kẹta ó jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ tuntun mọ̀ pé gbogbo àwọn ìtàn tó máa ń wà ńlẹ̀, èyí tó máa ń fa orogún láàrin àwọn ọba, pàápàá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Aláàfin Ọ̀yọ́ tó kọjá, tó jẹ́ pé ńgbà tí àwọn méjèèjì fẹ́ tẹ́ darúgbó tán náà ṣe parí ìjà wọn ní Ṣọ̀ún lòun ò fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ láàrin àwọn. Wọn ló jẹ́ kó dì í mọ̀ pé àwọn kàwé dáadáa, àwọn jọ pẹ́ lókè òkun, àwọn sì ti rí ilé ayé dáadáa, àwọn kò gbọ́dọ̀ tó tẹ̀sẹ̀ bọ bàtà ìjà táwọn baba ńlá àwọn ti jà. A gbọ́ pé gbogbo ọ̀rọ̀ eléyìí ó ní Ọba Ghandi ló bá Aláàfin Ọ̀yọ́ tuntun sọ. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé àwọn méjèèjì tó jọ tọwọ́ bọ̀, wọ́n tún jọ fi ẹnu kò yí pé ìdàgbàsókè ìlú àwọn yóò jẹ àwọn lógún, àti pé nǹkan tí Ògbómọ̀ṣọ́ àti Ọ̀yọ́ bá lè ṣe papọ̀ láti mú ìdàgbàsókè wá, àwọn yóò tún jọ ṣe papọ̀. Kódà a gbọ́ pé àwọn méjèèjì jọ fi ìmọ̀ ṣọ̀kan pé àwọn yóò jọ bá ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe tètè jára mọ́ iṣẹ́ lójú ọ̀nà márosẹ̀ ìlú Ọ̀yọ́ sÓgbómọ̀ṣọ́ tó ti bàjẹ́ kọjá sísọ. Tá a sì gbọ́ pé àwọn méjèèjì tó jọ fẹnu kò pé gbogbo bí ìṣọ̀kan yóò bá ṣe bá àwọn ọba káàkiri ilẹ̀ Yorùbá táwọn yóò jọ máa ṣàṣepọ̀ làwọn yóò tó wá láti àsìkò yìí lọ.